Power on. Bluetooth mode. Paired. Bluetooth mode. Paired.
Máma pé tàná ó ti yá, ẹ jẹ́ ká jọ mọ̀ ó yá. Ètò bàbá ètò yóò sì gorí afẹ́fẹ́. Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Kéku ilé kó lọ rò ó fẹ́ ní o. Informative program, educative program, kẹ́ like, kẹ́ share, kẹ́ tún bá wa subscribe. Òmìnira ọmọ Yorùbá ló jẹ wá lógún tilé tókó. Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ mọ̀ bóyá. Ètò bàbá ètò ló sì gorí afẹ́fẹ́. Ọmọlúkà Great TV, ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́. I love Yorùbá nation, ilẹ̀ adúláwọ̀. Yorùbá nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Yorùbá nation, Yorùbá nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. I love Yorùbá nation, ògo ilẹ̀ adúláwọ̀. Ikán parapọ̀, wọ́n parapọ̀, wọ́n mọ̀lé. Èèrà parapọ̀, wọ́n parapọ̀, wọ́n má jiyàn. Ẹ jẹ́ ká parapọ̀, ká parapọ̀, ká fi mọ̀ ṣọ̀kan. I stand for unity, ìṣọ̀kan lórí orílẹ̀-èdè wa. Yorùbá nation, Yorùbá nation, ilé ti yá, ó ti yá. Ìlera ọmọ Yorùbá o ló ṣe kókó. Ẹ wò bí ẹ fẹ́ bí ẹ kọ̀, a máa gba Yorùbá nation yìí o. Ó dá mi lójú, ó dá mi lójú dé gbangba. Ẹlẹ́dẹ̀ ó máa dọ́yọ̀, ariwo ẹ̀ ló máa pọ̀ o. Ilẹ̀ ìlérí ni Ọlọ́run á mú wa débẹ̀ ní dandan. Yorùbá nation.
Ẹ pín, a ti fẹ́ bẹ̀rẹ̀.
Tíyá tíyá, òmìnira ọmọ Yorùbá o ní ló ṣe kókó. I love my nation. Yorùbá nation, ilẹ̀ adúláwọ̀. A máa gbà á o,
A máa gbà á o, ó di dandan.
Onílé kó lọ sọ fàlejò.
A máa gbà á o, ó di dandan.
Kí àtọ̀ tó gbọ́ kó lọ kó. A máa gbà á o, ó di dandan. Bí ẹ fẹ́ bí ẹ kọ̀ sẹ́. A máa gbà á o, ó di dandan. Yorùbá nation ó máa dúró. A máa gbà á o, ó di dandan. Láṣẹ Elédùmarè. A máa gbà á o, ó di dandan. A máa gbà á o, mo sọ sẹ́. A máa gbà á o, ó di dandan.
Anthem wa nìyẹn o.
Iṣẹ́ wa Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, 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 mo dúpẹ́ pẹ́ òkun. Mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, gbogbo ẹ̀yin tí Ọlọ́run fún ní orí ọ̀fẹ́ láti jẹ́ ìkan gbòógì lára àwọn ọmọ Yorùbá.
Bluetooth mode.
Bó o ṣe wá ń darapọ̀ mọ́ mi tí Ọlọ́run dẹ̀ ń fi sí ẹ lọ́kàn, máa bá mi pín ètò yìí. YouTube ní, Facebook ní, ó yá, ẹ máa bá mi pín. Ẹ kúkú jẹ́rìí Ọmọlúkà, ẹ mọ̀ pé mi ò ń bínú, mi kì í jà, mi kì í sọ̀rọ̀ ságbàlagbà, torí pé kí ni? Á bí wa, á kọ́ wa, á gbẹ́kọ̀ọ́, á tún wá túnra wa kọ́. Màmá mi Felicia Matthew, ẹ káàbọ̀, ẹ kú iṣẹ́ ìlú o, ẹ kú kó má bàjẹ́ o. Àwa tún túnra wa kọ́. Shit, à ń ṣètò lọ níná lọ yẹn o. Ẹ má bínú, wọ́n máa bá wa tan náà sìn. That is location 419 for you, Nigeria for you. Ká máa ṣe program kí iná dẹ̀ lọ without any notice. Ẹ̀yin tẹ́ wà níbi tẹ́ wà ní advanced country, tẹ́ wà ní diaspora, ṣé irú ẹ̀ ń ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká mọ̀ in tó ń pè ní àǹfààní tí ìjọba ń ṣe fún ìlú, òun lẹ rí yẹn o. Ní àwọn orílẹ̀-èdè kan tí wọn ò ní nǹkan táwa ní ní ilẹ̀ Yorùbá, bí iná bá máa lọ fún ìṣẹ́jú kan péré, wọ́n máa notify yín, wọ́n á jẹ́ kẹ́ ẹ ti mọ̀ ọjọ́ kan, ọjọ́ méjì, mẹ́ta sílẹ̀ láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé iná máa lọ o. Wọ́n á ti máa jù sétí gbọ́ yín kẹ́ ẹ lè mọ̀ yín pé ó ṣeé ṣe kí iná lọ. Bọ́tẹ́ wà wá ní Nàìjíríà, iná lọ odidi ọ̀sẹ̀ 4, odidi oṣù kan, iná ò ní sí. Ìyẹn ò dẹ̀ sọ yí pé kán má wàá gbowó lọ́wọ́ ẹ. Wọ́n á wá gbá ẹ at the end of the month, wọ́n á gbé bill wá, wọ́n á fẹ́ béèrè owó. Ọdún kan lọ́hùn-ún, mo rántí, àríná lò odindi oṣù bíi 2, iná yẹn ò dáa. Ìgbà tán wá soná, tán ṣẹ̀ wá tún iná yẹn ṣe, wọ́n wá mú bill 70 something thousand wá. Mo wá ní kí ló ṣẹlẹ̀? Wọ́n ní bill oṣù tí a lò yẹn, oṣù kìíní, kejì àti tí oṣù tí a wà lọ́wọ́lọ́wọ́, wọ́n ní gbogbo ẹ̀ náà ṣe papọ̀. Wọ́n wá kó bill yẹn mẹ́ta wá, wọ́n wá kó papọ̀ wá. Ní iná tí ẹ lò, wọ́n kó bill ẹ̀ wá fún yín, wọ́n ní kẹ́ gba bill ẹ̀. Imagine. Anyway, àwa torí ẹ̀ iná tó lọ ló mú wa yàbàrá lọ síbẹ̀. Mo kí yí o, ẹ̀yin olóríire ọmọ Yorùbá, ẹ máa pín wàrà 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 wàrà. Ẹ máa share YouTube ní Facebook ní, ẹ máa bá wa share, ẹ jẹ́ kó lọ. Ẹ pín sínú WhatsApp group sí yín lóríṣiríṣi, ẹ pín sínú Instagram yín, ẹ jẹ́ kó lọ. Now, ẹ wo àkọlé tí mo gbé wá lénìí: ẹni tó bá so àgbàdo mọ́dìí, ó di dandan kó da láwàdà ẹdìyẹ. Ominú ń kọ èmi torí abala tá a dé dúró báyìí, abala tí kò ti sí ẹni tó fẹ́ mọ ọmọ ìyá mọ́ la ti ń dé yìí o. Níbi tí àwa kan ti ń sá eré tètè, tá a ti ń ja ìjàkadì yìí pé àfi tí ìran Yorùbá bá bọ́ lóko ẹrú, ibẹ̀ làwọn kan ti dúró tí wọ́n ń pariwo 2023. Mo dẹ̀ ń tẹnumọ́ fún àǹfààní èyí tẹ̀ ń wò mí for the first time. Constitution tẹ́ ń lò Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń pariwo 2023, constitution wo náà fẹ́ lọ fi ṣèjọba fún yín? Ṣé constitution tẹ́ ń lò lọ́wọ́lọ́wọ́, Decree 24 Tí wọ́n ń lò fún yín lọ́wọ́lọ́wọ́, tí Abdulsalam Abubakar tó kọ tó ní ká máa lò, ṣé òun náà fẹ́ fi ṣèjọba lé yín lórí, ẹ̀yin ọmọ Yorùbá? Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń pariwo 2023 tẹ́ fẹ́ contest, ṣé decree 24/1999, nígbà tán lọ yọ Ọbásanjọ́ jáde nínú àtìmọ́lé, nínú ẹ̀wọ̀n tó ń gbé jáde, tí Abdulsalam dẹ̀ kọ́kọ́ sílẹ̀ tó gbélé lọ́wọ́ pé gbà tó máa fi ṣèjọba tiẹ̀ rèé, òun la ṣe lọ mú ẹ jáde, níta bá fẹ́ ni kó o bá wa ṣe, ṣé òun lè ẹ̀yin náà fẹ́ jòkó lé lórí tẹ́ fẹ́ fi ṣèjọba? Tẹ́dẹ̀ lérò pé ẹ̀dẹ̀ ń pa irọ́ ojú méjèèjì fún wa wípé ẹ máa túlẹ̀ Yorùbá ṣe, ẹ máa ṣe gbá, ẹ máa ṣàwo. Tán bá ń tàn yín, ẹ má tàn àwa. Àwa kọjá ẹni tẹ́ lè gbé tàn, akọjá ẹni tẹ́ lè tàn. Ẹ̀yin ọmọ Yorùbá tí oyè yín ò tí ì sí, tọ́rí yín ò tí ì sí wálé, mò ń sọ ilé fún yín ni, torí ẹkún yín, ẹkún ìgbẹ̀yìn tẹ́ máa sun nígbẹ̀yìn, ó máa pọ̀ ju ti ìṣáájú yín lọ ni. Ṣe bẹ́ẹ̀ ń sunkún sí ni? Ẹ rówó school ọmọ yín san, ẹ ró oúnjẹ jẹ, oúnjẹ wọ́n, epo wọ́n, omi wọ́n, ilé wọ́n, aṣọ wọ́n, gbogbo nǹkan ló wọ́n gógógógógó nígboro. Ṣe bẹ́ẹ̀ sunkún ẹ̀? Ẹkún tẹ́ máa sun nígbẹ̀yìn ó ju eléyìí tẹ́ ń sun lọ́wọ́lọ́wọ́ àti tẹ́ ti sun tẹ́lẹ̀ rí lọ́wọ́. Tó bá wù yín kẹ́ ẹ gbọ́, tó bá wù yín kẹ́ ẹ má gbọ́. A ní kẹ́ ẹ jẹ́ kí gbogbo wa kájọ pariwo síta sẹ́yìn pé tí ò bá sí àtúnṣe lórí ọ̀rọ̀ Nàìjíríà, tí ò bá sí pé ká padà jòkó kájọ jíròrò bí ìjọba orílẹ̀-èdè ṣe fẹ́ máa lọ, pé kó má sí ìbò ní 2023. Ẹ̀yin kan ń pariwo 2023 ìtorí 10,000, 20,000 tó fẹ́ fún yín, ìtorí contract 20,000, 20, 50, 50 million tó fẹ́ gbé fún yín tẹ́ ẹ máa ná tó máa tán. Ohun ayé á bá ayé lọ. So kí là ń gbé, kí là ń jù? Orílẹ̀-èdè tí ò sí àǹfààní tó ṣe fún yín, kò ṣe ìran àǹfààní kan fún bàbá ńlá yín, kò sí àǹfààní fún màmá ńlá bàbá bàbá màmá màmá kú màmá màmá ẹ. I was so disappointed. Mo ń bọ̀ lórí ọmọ bàbá Fẹlá Aníkúlápò Kútì. Ẹ kí lorúkọ ilé tó ń kọrin? Kí lorúkọ ẹ̀ jẹ́? Ṣeun Kútì. Wọ́n sì ní program tí mò ń bọ̀ wá ṣe lórí ẹ̀. A gbọ́ wẹ́lẹ́wẹ́lẹ́ ọ̀rọ̀ lẹ́nu mi tòró fẹ́ hùwà ọmọ àlè. Má sọ bẹ́ẹ̀bẹ́lẹ́ ọ̀rọ̀ fún. I don't bloody care. Ẹ jẹ́ kó sue mi sí court pé mo bà òun orúkọ òun jẹ́. Ẹ jẹ́ kó sue mi sí anywhere. Ẹ jẹ́ kó rán àwọn gang member ẹ̀ kan wá lu Ọmọlúkà tàbí kan lọ gbé mi wá. Má sọ bìtìbìtì ọ̀rọ̀ fún. When your father was alive, kò ní anything ṣe pẹ̀lú Nàìjíríà. As a matter of fact, Nigeria killed your grandmother. I am not there, but I heard the story. Mo gbọ́ ìtàn yẹn. Láti òkè náà ti ju màmá bàbá ẹ, your grandmother. Nàìjíríà jù sílẹ̀ láti òkè, wọ́n sọ sílẹ̀, and that is the beginning of the death of that woman, untimely death of that woman. Even though tó bá yẹ pé ó kò tiẹ̀ wá kú, pé naturally ló kó ṣeé ṣe, wọ́n àti lọ. But I am telling you this, ìwọ yìí o sì máa wọn pariwo wọn Nàìjíríà. I was so disappointed in you, Seun Kuti. When your father was alive, your father and Nigeria government is like black and white, because that man knew for sure that the foundation of Nigeria is laid or was laid on lies and fraud. Mo ń bọ̀ lọ́dọ̀ ẹ. Gbogbo àwọn tó ti tẹ, ẹ̀yin tí bàbá kú, bàbá ńlá yín tẹ̀ ti lọ, ẹ̀yin tí bàbá yín sick kékeré tí wọ́n gbé dọ́sítù tí wọ́n ò rógùn fi tọ́jú ẹ̀, tí bàbá yín dẹ̀ gbàbẹ̀ tó kú lọ, ẹ̀yin tí bàbá yín ò lẹ́sẹ̀, ṣùgbọ́n torí pé kò ní èèyàn, kò lólóṣèlú, kò léèyàn ládìmú, tí wọ́n dẹ̀ mú láìṣẹ̀ láìrò tó débi tí ò yẹ kó dé, tó dẹ̀ ṣe bẹ́ẹ̀ fi ṣe ikú. Gbogbo yín pátápátá, kí lẹ fẹ́ fi ṣe justice fún àwọn bàbá yín àtàwọn ìyá yín tó ti kú, tó ti lọ? Gbogbo yín wá kóra jọ, ẹ̀ ń pariwo 2023. Èmi ò blame àwọn olóṣèlú tó ń sọ fún yín pé 2023. Ẹ̀yin àgbà ìyá, àgbà ìyá obìnrin àti ọkùnrin tẹ́sí báwọn ń pariwo 2023 yẹn, ẹ̀yin lèmi ń blame, torí ẹ ti ya alájẹ ìbọ́kọ̀, aláìní ìrònú, aláìláròjinlẹ̀. Ẹ̀yin nínú bí mi sí tí mò ń sọ̀rọ̀ sí. Ẹ̀yin tí ẹ ronú ọ̀la má àwọn ọmọ ti yín, tí ayé tí yín bá tiẹ̀ ti dópin, tẹ́ ẹ ti rò ó pin fún ara yín, àwọn ọmọ tẹ́ ẹ bí sílẹ̀ ńkọ́? Ẹ̀yin nínú bí mi sí.
Ẹ̀yin àgbà ìyà, aláìnítìjú, afáfúngbẹ́mu, ayérádà, ó lè wọ̀ bílíkì wọ̀ bíà, ẹ̀yin ni mò ń bá wí, ẹ mọ́ra yín. Tó bá wà lára wọn tó ń pariwo 2023, it's left for you. Mo sọ, mo ti gégùn yẹn rí, màá tún tún ègún yẹn gbà tuntun gún sí i. Tó o bá wà ní ara àwọn tó ń pariwo 2023, bóyá by mistake, either by mistake or by power, wọ́n ṣe election 2023, wọ́n á wá succeed, àkọ́ńkà wọ́n succeed, wọ́n ṣe election yẹn. Tó ń bá ṣe election yẹn, anybody, whoever it is tó bá wọlé as president, tó o bá jáde síta tó o sunkún pé Nàìjíríà ò dáa, kò ní sọ ẹ́, ò ní ṣe rere láyé, ò ní jèrè lórí ọmọ, ò ní gbogbo ohun tó o bá dáwọ́lé a máa bàjẹ́ lójú ẹni. Tó o bá wà lára wọn tó rà ń tẹ̀mọ́ yín létí sí pé solution rèé, ẹni ká gbẹnu wa sọ́hún, ẹni ká kó bó ṣe ń ṣe wá lọ. 2023 election yẹn, tó bá succeed tán rí ṣe, tó o bá wá sun ẹkún, ẹ̀dá ò sun ẹkún ẹ síta tàbó ò sun síta, oh my God, anywhere tó bá ti ń sun, ó better kó sun sínú. Tó o bá sun síta tó sẹ́lẹ̀ anywhere, iná Ọlọ́run á jó ẹ. Àwọn tó nílẹ̀ Yorùbá tó ń tẹ̀ tó dà, wọ́n á dáná ibi, wọ́n á dá sínú ilé ẹ. Reality lèmi sọ fún ẹ. Tó bá dàbí èpè, bá bẹ́ẹ̀, èpè náà ni. Ẹni tí ò bá ṣe nǹkan èpè, èpè ò ní mú. Àwa sọ fún yín. Nobody should call me. I'm not, mi ò sí ní mood call for now. À ń sọ reality fún yín tó lè save situation. Gbogbo yín ẹ kọ̀, ẹ ń pariwo 20 tó wọn ẹsẹ̀. Mo tiẹ̀ wá ra àwọn obìnrin kan, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní jáde, wọ́n ń pariwo, "On your mandate, on your mandate we shall stand." Bọ́kọ mi ṣe PDP, máa yá fún lọ́yàn mú ọyàn tó máa pa yín, tó ẹ máa fi kó cancer. Àánú yín, ṣebí lára wọn gbé cancer yín síta, cancer tó máa mú gbogbo ọmọ ẹ̀ tá fi jẹ tán, wọn á rẹ wẹ́lẹ́wẹ́lẹ́ fún ẹni títí wàá fi kú dànù. Lọ́wọ́ abroad, àwọn tó ní cancer ń bẹ̀, free treatment, wọ́n á treat wọn, wọ́n á máa fún wọn ní chemotherapy tó dáa, wọ́n á máa ọ̀tọ̀ ní bed tó máa máa yí wọn, ọ̀tọ̀ ní gbogbo bó ṣe máa máa fún wọn ní correct treatment tá a máa tọ́jú wọn, tá a máa ṣe tí ikú ò ní pa wọ́n. Bí wọ́n kó cancer ní Nàìjíríà, ọjọ́ ikú ẹ̀ ló gbọ́ yẹn. Ẹ̀kú ọ̀rá máa túnú ilé ẹ̀ ṣe ni, torí ikú lápá ẹ̀ ò ní lówó tó máa fi lọ abroad. Bọ́n fẹ́ bá ẹ gé ọyàn òun sọnù nǹkan, ó ò lè rí gé dáadáa Nàìjíríà. Bí tó ti fẹ́ gé Nàìjíríà, wọ́n á gé adigbó adi gbogbo ẹ̀, wàá kú at last. Ọyàn tá pa yín dànù, ọyàn wo lẹ́ ń fún mu? Kò ní yẹgbó ẹ. Wọ́n sọ fún yín ni o. Ẹ̀yin tẹ́ ẹ bá bá wọn ń pariwo 2023, tẹ́ ẹ pariwo solution bí nǹkan ṣe máa dáa, tẹ́ ẹ̀yin ń believe pé àfi 2023 yẹn ni solution, wọ́n sọ fún yín ni o. Mi ì tí sẹ́ pé képe yẹn mú yín sí i. Tó bá rí ìbò yẹn dì sẹ́, tí wọ́n bá rí ìbò yẹn dì, t' anybody wọlé, tẹ́ ẹ tún wá sun ẹkún yìí, wọ́n sọ fún yín, ẹ jẹ́ kí Buhari lọ. Wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, lẹ́ ń wò kẹ́ ẹ wò sàlẹ̀. Mo sọ fún yín pé ìpìlẹ̀ Nàìjíríà, orí èké, orí irọ́ ni wọ́n gbélé. Ẹ̀yin kan ń pariwo 2023, ẹ sọ̀rọ̀ bí solution ṣe máa wá sórí ń tà ń tẹnumọ́, ẹ sọ̀rọ̀ lórí gbogbo constitution táwọn kan ń pariwo, ẹ sọ̀rọ̀ lórí bó ṣe máa dá, ẹ pariwo sáwọn àgbààgbà ilẹ̀ Yorùbá pé ẹ jẹ́ ẹ ti ẹ jòkó, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ jòkó, ẹ jọ lọ negotiate wa, kẹ́ ẹ jẹ́ kó sọ ọ̀tọ̀ ọ̀rọ̀ síbi tó tọ́ bá wà. Ẹ rí wọ̀nyẹn sọ, 2023 yẹn lẹ̀ ń pariwo. Èpè yẹn ò tí ì ní mọ yín sìn. Mo Ọlọ́run á reserve ẹ̀ sínú cooler fún yín. Ẹ jẹ́ kí 2023 dé, ọdún kan, ọdún kejì, kẹ́ ẹ sun ẹkún yín pé ìjọba kan ò dáa. Ẹ̀yin fúnra yín ti fúnra yín, ẹ ti kan àgbákò, ẹ ti kan àgbákò. Tẹ́ ẹ bá tẹ ilẹ̀ agbónọmọ yín, bẹ́ẹ̀ rìn tẹ́fẹ́fẹ́fẹ́ sí yín lára agbòdì, torí ẹ ti ṣe ìran Yorùbá, ẹ ṣe àwọn ọmọ tẹ́ ẹ bí, ẹ ṣe ìran tó ń bọ̀, ẹ ṣe everybody ní ilẹ̀ Yorùbá yìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá bá wọn pariwo 2023 yẹn, me, I don't bloody care who you are. Mi ò fẹ́ mọ bó ṣe jẹ́, mi ò fẹ́ mọ personalities yẹ, mi ò fẹ́ mọ level ẹ. Bí mo ṣe wà yìí, ẹ bá wojú mi dáadáa, mọ̀ pé I have signed. I don't care. Mo dẹ̀ máa ń tẹnumọ́ fún yín, ikú mi ò sí lọ́wọ́ yín. Ẹ máa halẹ̀ mọ́ mi jáde, ẹ kẹ́kọ̀ọ́ bó ṣe ń ṣe yín lọ. Ẹ máa halẹ̀ mọ́ Káyọ̀dé tèmi, ẹ fi mí sọ, ẹ fi mí lẹ̀. Ta ni yín? Buhari á lọ, ìmí á dé, whoever tó bá dé, máa guarantee yín, ẹ tún sunkún ni. Ọjọ́ tí Babangida wà ń bẹ, ẹ pariwo ee, Babangida ò dá o, ee, èèyàn burúkú ni o, Babangida gbọ́dọ̀ lọ o, ee, ah, Babangida lọ.
Ṣónẹ́kàn dé, ìyẹn ò tiẹ̀ rí kankan ṣe, wọ́n gbá wèrè dànù. Ọ̀nà yẹ̀yẹ́ lọ tiẹ̀ pẹ̀lú kòbókò náà fi nà kúrò lọ́fíìsì. Ó sá eré tètè, agbádá kọ lẹ́sẹ̀, ó lulẹ̀ gbàgbàgbàgbàgbà, ó gbọ̀nà Abẹ́òkúta lọ sòsé. Ó lóun kú o, mọ́ mi o, èyí mi o, wèrè sá lọ. Ó ti kú sí i. Mo mọ̀ pa máa jẹ̀ka lọ́run, á máa kábàámọ̀ lọ́run, á tún wà nínú iná àwọn àpáàdì. Tó bá jẹ́ lóòótọ́ lọ́run àpáàdì yẹn tiẹ̀ wà, ibẹ̀ láti máa jóná, torí ó mọ òtítọ́, ó kọ̀ kò sọ òtítọ́ kó tó kú. Iná a máa jẹ ìyà sí i dájúdájú. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ ìtẹ́ bá ń wò mí, ẹ sọ pé mo disgrace bàbá yín. Tí tó bá wà láyé, máa tì kábọ̀ ojú ẹ̀. Àgbàyà ní ara àwọn àgbàyà ilẹ̀ Yorùbá ni. Ọ̀run àpáàdì ló máa wá sí i, kò lè rọ̀run wọ̀, kò lè rí ọ̀run wọ̀. Ó lọ, Àbáṣà dé, ẹ pariwo, "Hey, Àbáṣà ṣayé báṣabàṣa oye, ìgbà Babangida tún dájú eléyìí o." Àbáṣà lọ, Abdulsalam dé, òun náà ṣe yín rí báríbo, ó dọ́gbọ́n fún yín, ó kọ constitution tó máa máa lò tó máa favour àwọn èèyàn ẹ̀, àwọn Fúlàní ẹ̀yà ẹ̀, ó kọ́ fún yín. Ó lọ mú, ó lọ, kò rí Olúfàlàyé nílẹ̀ kó lò ó, kò rọ́mọ Yorùbá míì nílẹ̀ kó lò wọ́n. Ẹni tó wà nínú ọgbà ẹ̀wọ̀n gbàtà mọ nǹkan fẹ́ ṣe, wọ́n lọ sínú ọgbà ẹ̀wọ̀n, wọ́n lọ yọ Ọbásanjọ́ jáde, wọ́n wá gbé constitution lé lọ́wọ́ pé gbà níta kọ́ yìí ni kó máa lò ní wàá máa fi ṣèjọba Nàìjíríà. Òun náà dé agree, ó dẹ̀ gbà, torí àwọn náà mọ ojú ọ̀nà ibi tán ní kó máa tọ̀, òun ló dẹ̀ ń tọ́, ó dẹ̀ ń tọ́. Abdulsalam náà ṣe yírí pariwo, Ọbásanjọ́ dé, ẹ tún pariwo, "Ee, Ọbásanjọ́ kò sí ní tó ṣe o, ó bá yé jẹ́, ó bọ̀run jẹ́, ẹ jẹ́ kí bàbá máa lọ kó lè sanjọ́, ẹ jẹ́ kí bàbá máa ṣe gbá." Bàbá lọ, ẹgbẹ́ Abdulsalam wọlé, àbí kí ló lóun jẹ́ Yàràdúà. Yàràdúà ò lọ ọdún kankan. Tó bá yẹ pé wọ́n fún láàyè kó ṣèjọba, ẹ̀ tún sunkún nítorí ẹ̀ ní ọdún kan àtàbọ̀, kò pọ́dún 2 tí Yàràdúà lò tán. Nínú ètò pọ̀jù nínú ọdún 2 tẹ́ ẹ kọ fún kó lò, Jonathan fi ṣe acting president ní, acting ló fi ṣe, kò lo ọdún kan àbọ̀. Ẹ mọ̀ náà, kí ni Yar'Adua lọ fún? Jonathan dé, ẹkún lẹ tún sun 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 sun. Corruption o, Jonathan o, ó bayé jẹ́, ó bọ̀run jẹ́, ó ṣe. Jonathan lọ, ó hand over fún Buhari yín tó tẹ̀yìn tẹ̀ ń pè ní Messiah. Messiah yín débẹ̀ tán sí ẹ, gbogbo yín ẹ fẹ́ sunkún, ẹ fẹ́ wọ ọ̀run àpáàdì torí bu Messiah yín o. Á tún lọ, ẹni tó tún bọ̀, ẹ tún sunkún ni. Ẹ lọ kọ́ ẹkún yín, ó kù ẹ̀kan, ẹkún ìgbẹ̀yìn ó máa ju ti ìṣáájú lọ fún yín. Ṣáwa ń sọ fún yín, ẹni ká gbé ẹnu lọ, ẹ lọ́ta Yorùbá ni wá. A máa mẹni tó jọ̀ta Yorùbá ń gbò bá yá, bóyá ẹ̀yin ni, bóyá èmi, bóyá bàbá Bánjí Akíntóyè, bóyá Sunday Ìgbòho. Tòró lórí burúkú kan ṣẹ́nu yamayama, ó ní Sunday ó fẹ́ dágun sílẹ̀, ọmọ òsín Nàìjíríà. Kò ní yẹ irú ọkùnrin bẹ́ẹ̀. Ọkùnrin tó sọ̀rọ̀ ẹ kò ní yẹ, bóyá ọ̀kan lọmọ náà pé àbí yẹ̀yẹ́ lọmọ, ò ní jèrè. Àmẹni tó jẹ́ ọ̀tá Yorùbá, ìṣẹ́jú díẹ̀ ló kù, ìgbà díẹ̀ ló kù, ìgbà bíntín. Ẹni tó jẹ́ ọ̀tá Yorùbá, a máa mọ̀. Wọ́n sọ kàkà kẹ́ ẹ jòkó, kẹ́ ẹ ro àròjinlẹ̀, ẹ̀yin ẹlẹ́gbẹ́jẹgbẹ́, ẹ̀yin ọlọ́gbàjọgbà, kẹ́ ẹ jòkó ọ̀nà bẹ́ẹ̀ ṣe máa kóra yín jọ bí ẹgbẹ́ ẹgbẹ́ yín yẹn, tẹ́ ẹ máa rí Tinubu pè wá kó gbowó fún yín, òun lẹ̀ ń rò. Ẹ ti gbàgbé pé owó á tán. Ẹ ro ọ̀la àwọn ọmọ yín, ẹ ro bí ìlú ṣe máa dáa. Ẹ ń sọ àwọn ọmọ yín tó ti ìwọ̀nba nínú àwọn ọmọ yín tó ti ẹ̀ jìyàjìyà tó lọ sí abroad, ṣé wọn ò pàtàn fún yín nílé ni? Wọn ò sọ fún yín bí ọ̀hún ṣe rí ni? Àwọn tó ń pariwo pé ká máa kọrin tẹ̀lé wọn lẹ́yìn tẹ́ ń pariwo 2023 fún, ṣé wọn ò ròyìn fún yín bí abroad ibi táwọn ń lọ, táwọn ọmọ tí wọ́n ń lọ, wọn ò ròyìn fún yín bíbẹ̀ ṣe rí? Wọn ò sọ fún yín? Security wọn ò lè fún yín. Ẹ wo tó ṣẹlẹ̀ ní Kaduna, Kaduna Kano rail line, ọ̀sán gangan ìlò à wọ́n da bọ́ǹbù bò. Wọn ò ní sọ iye àwọn tó kú fún yín. Wọ́n ti sọ pé kò sẹ́ni tó kú. Tí mo gbọ́ ní wọn ní kò sẹ́ni tó kú. Wọn ò ní sọ iye tó kú fún yín. Ẹ̀yin wọ́n ju bọ́ǹbù sí train ẹni kèsì ẹ, wọ́n ní kò sẹ́ni tó kú, ẹ̀yin náà believe. Ṣé Sunday ló Ìgbòho á dà fún ẹja rẹ? Ṣé Ìgbòho ló bá yín ju bọ́ǹbù síbẹ̀? Àbí ẹ tí ì rí kankan? Wọ́n ní ìpìlẹ̀ ò dáa, ẹ̀yin ní kásà máa manage ẹ̀. Wọ́n lọ́mọ yìí máa gọ̀ ọ́, oníkọ́lọ́ máa jò ó kú, kí ló máa pa á bí òun ṣàgọ̀? Ẹ tí ì rí kankan. Ẹ̀yin àgbà àgbà ìsọnù, àgbà rédèrèdè. Èmi ò blame olóṣèlú. Ìbọn rúra wọn lọ Àbújá, Wọ́n láwọn ṣe congress, congress rédèrèdè tán bá kiri. Ìyà ń jẹ mẹ̀kúnnù, ẹ̀yin lọ sí congress ìyà ẹlẹ́yìn ṣe congress, congress tó máa pa gbogbo yín, tẹ́ máa parun dànù. I don't care. Ta ni yín? Ẹjọ́ lọ́run ni. How powerful you are, báwo lágbára yín gan ṣe tó gan tó ti Ọlọ́run ọba tó pè mí, tó dẹ̀ fi iṣẹ́ ìran mi pé Ọmọlúkà wàá ṣe iṣẹ́ iṣẹ́. I been saying this quite long. Mi ò tí ì pa ọmọ 20 years tí mo ti ń lálàá, tí mo ti ń rí tí mò ń ṣe léni. Ọlọ́run lẹ́lẹ́rìí mi. Ọlọ́run Jehovah tó gbàgbọ́ nú ẹ̀, tí mo gbàgbọ́ nú ẹ̀, òun ni ẹlẹ́rìí mi. Mi ìwà sọ láti sọ pé mo sọ ọ̀rọ̀ kí ẹnu mi lè dùn now. Mi ò ṣẹ̀ṣẹ̀ máa rí. More than 20 years ni mo ti ń lálàá, tí mo ti ń rí tí mò ń sọ lẹ́ni. Mi ò dédé bára mi bẹ̀, iṣẹ́ Ọlọ́run ni. So kò sí agbára tẹ́ lè lò, ẹ̀ lè ní lé mi lórí ni, ẹ máa ṣe lásán ni. Àdàbí tó bá jẹ́ pé tí mò ń sọ yìí, tó bá jẹ́ pé mo fi ń rí yín fín ni, tó bá jẹ́ pé mo fi mo fi mo fi mo mo mọ̀ ọ́ mọ̀ ń sọ láti fi bá ti yín jẹ́ ni, ọ àdàbí yẹn nìkan lẹ́fi lè rí mi fi nǹkan ṣe. Tí ò bá ti rí bẹ́ẹ̀, ẹ máa ṣe lásán ni, asán lẹ́ẹ̀ mọ̀ mú, ẹ máa mú lásán ni. Security wọn ò fún yín. Ẹ tiẹ̀ ní sùúrù náà. Wọ́n ní any agreement or contract agreement, wọ́n ní it's lasted for 100 years. Kódà tí wọ́n bá lease ilẹ̀ fún ẹ, wọ́n máa sọ fún ẹ pé it's for 99 years. Tí wọ́n bá ṣe anything tó jọmọ́ tìjọba, 99. Nàìjíríà àti Hausa àti Fúlàní àti wà papọ̀ for good 100 years, ó tún ti lé. Ẹ wá ní kò necessary kan jókòó kan renegotiate. All you are thinking is 2023. Don't you even think about our common culture? Kó kàn jókòó kó rò yín pé, are we the same nation? Ṣé àṣà wa tiẹ̀ dọ́gba gan? Ṣé èdè wa gan dọ́gba gan? Kó kàn jókòó kó rò ó jọ̀kan dẹ́, kó tiẹ̀ wá rò ó paríparí, kó sọ pé bí Nàìjíríà tiẹ̀ ṣe rí i, ṣó lè dáa gan? Tó ní kálukú bá ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ gan ńkọ́? Kó kàn jókòó kó ronú bẹ́ẹ̀. All you are thinking is Nigeria go better. Níwọ̀ Nàìjíríà eléyìí tá a wà nú ẹ̀yìn á better. Okay, let's see. Ẹ jẹ́ ká máa wòran. Àtẹ̀yìn tẹ́ pera yín ní nǹkan, ẹ̀yin ọmọ àlè gbogbo, mo ń bọ̀ lórí majority yín àti gbogbo ẹ̀yin kan wà tí mo ti list orúkọ yín sílẹ̀ tí mo ń bọ̀ lórí yín. Máa fún yín ní gbẹ́gẹ́dẹ́ ọ̀rọ̀, máa mú jáde. Tẹ́ bá dẹ̀ tó bá wù yẹn, pè mí ní sọ̀rọ̀sọ̀rọ̀, kẹ́yìn sọ̀rọ̀ ayé di mọ̀ ọ́ gbọ́ mọ̀ ọ́ gbọ́. Èmi kan ti múra fún yín, mọ̀ ọ́ sọ mọ̀ ọ́ sọ ni mí. Ẹ mọ̀ ọ́ gbọ́ kò káyé, ẹ gbọ́ bẹ́ẹ̀ ṣe bá fẹ́ fẹ́ gbọ́ kò kọ́ Ọmọlúkà mi ò rún. I no say your papa, I no say your mama. Bàbá tí yín gan wà lára tó bá sóò jẹ́ bàbá tí yín. Ẹ gbọ́ dẹ́ndẹ́ lẹ́nu mi, mi ò tí ì dé.
Narrator settings window. Exiting narrator.
Ẹ̀yin nǹkan burúkú yamayama wọ̀nyí, ẹ wo ẹ tiẹ̀ ẹ jòkó. Ẹnìkan sọ̀rọ̀, ó ní ṣé ojú Àbíkẹ́ Dábírí, ó ní ṣé ó fọ́ ni, kò rí gbogbo nǹkan tó ju àwọn ọmọ Yorùbá ń rí kákàkiri. Ẹjọ́, ta ló fún lórúkọ Àbíkẹ́? Mo tiẹ̀ gbọ́ pé wọ́n ní kì í ṣe ọmọ Yorùbá. Ta ló fún lábíkẹ́? Mo ló ti rí orúkọ yẹn? Anybody can name his name or her name, to change his name or her name to any orúkọ. Ó bá wù mí, mo lè sọ pé mò ń jẹ́ Kim Jong Un, mo lè máa jẹ́ Yam Yom Yom, mo lè máa jẹ́ Iṣu Chan, mo lè jẹ́ Jamisosi. Orúkọ tó bá wù mí mo lè jẹ́. Mo lè jẹ́ Chamba Toli. Ṣèbó wù mí ni mò ń jẹ́. Tí n bá sọ bẹ́ẹ̀ fún ẹ pé nǹkan tí mò ń jẹ́ nìyẹn, will you query me? You won't. I will go to court and change my name to that. Anybody lè change orúkọ. Bóyá òun Àbíkẹ́ fi tó fi rí Àbíkẹ́ mú. Mi ò tú ọ̀pọ̀ ọmọ Yorùbá ni ó máa lé Yorùbá ní òkìtì ọmọ Yorùbá o. On daily basis lọmọ Yorùbá ń kú ní àwọn desert lóríṣiríṣi, láwọn Arabian country lóríṣiríṣi. Ìbáṣepẹ́ yìí ṣe orílẹ̀-èdè tí yín kó dáa, ìbáṣepẹ́ ṣe Nàìjíríà yín kó dáa, kí ló fẹ́ máa mọ́ ọmọ Yorùbá sọ pé àwọn ń sá kúrò ní Nàìjíríà? Annually, about 1 to 2 million Nigerians, or both Yorùbá in particular and Igbos, about 1 to 2 million, 1.5 to 2 million ló ń sá kúrò ní Nàìjíríà lọ́dọọdún. Mo ṣe findings mi débẹ̀ ni. Tí orílẹ̀-èdè yín bá dáa, tí country yín bá dáa, kí ló fẹ́ mú wọn máa sá lọ lọ́dọọdún? Let me tell you, go to United States of America. Tó o bá máa rí ọmọ Amẹ́ríkà ní Nàìjíríà, Gbogbo American citizens tó wà Nàìjíríà, as I'm speaking with you, tó bá tó ta gbogbo wọn in total, wọn ò lè pé 1,000. Wọn ò lè pé 1,000, gbogbo American citizen tó wà Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Mi ì sọ àwọn àtọ̀húnrìnwá citizen o, àwọn tó lọ tán rí citizen tán jí gbà tàbí tán dọ̀ máa lọ àrùkọ́rọ́ yìí tán fi gbà. I'm talking of bona fide, really and genuine citizens of United States of America. Tó bá máa rí wọn Nàìjíríà, wọn ò pé 1,000. Tó wọ Nàìjíríà lọ́dún, wọn ò lè pé 1,000. Bọ́dẹ̀ ṣe ń wọlé náà tún dọ́gbọ́n ń jáde, tán tún rọra ń padà jẹ́jẹ́ wọn. Tán bá ní tán fẹ́ ṣe, bóyá wọ́n ṣe tán, wọ́n tún lọ nù. Wọ́n bá tún ṣe tán, wọ́n lọ náà nìyẹn. Ṣùgbọ́n Nàìjíríà, 2 million annually ló ń sá kúrò Nàìjíríà tán ń lọ looking for greener pasture. Eléyìí tó máa lọ Afghanistan, ọjọ́ tí wọ́n pariwo Afghanistan, tí mo réyàn tó gbé fóònù tó pè mí l'Afghanistan pé Afghanistan lòun ti ń pè mí, mo káwọ́ mi sórí, mo ní mo kú o. Ọmọ Yorùbá ní Afghanistan, South Korea, àwọn ìlú tẹ̀tí ẹ̀ gbọ́ orúkọ ẹ̀ rí, Kazakhstan, Kashikistan, Korokoromiskan, oríkìní kan gan ìgbà kan ìgbẹ́ kan, kí ẹ máa gbúròó àwọn ọmọ Yorùbá níbẹ̀, nítorí kán ṣáà lè ní ìfọ̀kànbalẹ̀, kán lè rí bóyá security á wà, bóyá wọ́n á róúnjẹ òòjọ́ wọn jẹ, bóyá wọ́n á rọ́gbọ́n dá níbẹ̀, kí bàbá àti ìyá wọn kébi má pa wọ́n kú sínú ilé. Ó pera ẹ lábìkẹ́, inú ẹ dùn, ó lè kó bọ́ síta kí wọ́n náà sọ tẹnu ẹ. Gbogbo bọ́n ṣe ń pààyàn tó rọrọ̀, ó ní lè sọ̀rọ̀. Ṣábíamọ́ lẹ́yìn ni àbá bíagbá ẹ pọ̀. Mo ń bọ̀ lórí yín jọkan, àti wọ àti Rẹ̀mí Tinubu àti kí ló lóun jẹ́. Ẹ pọ̀ dáadáa, máa mo list yín ni. Ọjọ́ tí bá máa fáyà yín, máa fáyà yín, ẹ̀rọ abá yín. Ẹ gbé ọ̀rọ̀ mi débi tó yẹ kẹ́ ẹ gbé dé, kẹ́ ẹ wá mú o. Ẹ wá, tó bá jẹ́ arrest lẹ́mọ̀ ń ṣe, come and ha. Mo fẹ́ kẹ́ ẹ mọ kíní kan dájú: no amount of people you will kill in this Yorùbá self-determination campaign tó máa dá Yorùbá self-determination independence tó máa dá dúró láyé láyé fáabàdà. Kò sí oyè èèyàn tẹ́lẹ̀ pa tó lè dá dúró. It is continuous and we will achieve it. This acclamation must continue. Acclamation, acclamation, acclamation. Òyìnbó bàbá mi nìyẹn. Ẹ máa a máa pariwo yẹn dọ́gba ni ọ̀n tí ta bá gbà. Nobody must call. Ó kù díẹ̀, a máa pariwo ni. People were dying níbi tí wọ́n ti ń gbìyànjú àti escape. Kẹ́lẹ́ mọ bí kan ṣe nira fọmọ Nàìjíríà. Ọmọ Nàìjíríà gbéra wọn sínú pósí, wọ́n gbé sínú aeroplane kan lè gbé sọdá kó ṣáà lè lọ. Tó bá wá dọ̀ wọ́n wá, ó lè dín jẹ́nu ọ̀ndà kìíní kan látún jábọ́ síta, tó máa ibẹ̀ náà ti máa wá dún oúnjẹ síta, máa dọ́gbọ́n jẹ títí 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 tí wọ́n fi mọ̀ bó ti lo táṣà tó fi lo oṣù bíi mélòó kan, kan lè fún ní green card, kó lè rí ibi gbé, kó lè ráyé gbé. Ayé ẹ̀ ráyé yín bá yé yín ta, ayé yín ta débi pé ọmọ Yorùbá lọ Ghana, wọ́n yọ kóńdó kùmọ̀, wọ́n yọ tí wọ́n lé wọn. Ghana my foot, Ghana. Wọn ò bí Ghana gan ò gbọdọ̀ sọ pé kí Ondo State lọ jòkó wọn. Tó bá jẹ́ pé ìjọba Nàìjíríà yín fi àyè sílẹ̀ kó Ondo State lo resources tó ní, ká dúró lórí níta ní lótìtọ́ àti òdodo, wọn kò ní dáa fún Ghana. Ghana my foot, Ghana my yansh. Kí ni wọ́n ní? Mineral resources wo ní Ghana ní tí Ondo? I'm talking of Ondo ṣe, mi ò sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Who is Ghana? Débi tí ọmọ Yorùbá lọ bẹ̀, Ghana wa máa kó yín ní kòbókò, wọn á máa fa yín lẹ́gbàá pé akẹ́ padà sí country yín. Ó máa ṣe láyé o. Ẹ̀yin kan dẹ̀ wà, ẹ pera yín lágbàgbà, ẹ pera yín ní leader, ẹ pera yín lábíamọ. Àbíàgbà nìyí. Mo ti reserve nǹkan sílẹ̀ dè yín. Ṣe bá ń tẹnumọ́ fún yín sí i, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rọra sọ̀rọ̀ yìí, ká kóníkálukú ṣe tiẹ̀. A ti ń ṣe papọ̀ for the past 100 years, kò múnádóko. Ẹ jẹ́ kóníkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lásìkò àti ẹ̀ wọ́. Mo ti ṣàlàyé fún yín náà. Ṣebí orílẹ̀-èdè ní South Korea, Germany, wọ́n fìgbà kan pín rí, West Germany, East Germany, wọ́n pín rí. Nígbà tó pín tán, dẹ̀ tún wọ pé tó ẹ tó jẹ́ ká papọ̀, ẹ wọ́n tún papọ̀, wọ́n tún jọ ṣe lọ. Ẹ jẹ́ káwa náà pín, ká tiẹ̀ kọ́kọ́ pín, ká ṣe tiwa lọ́tọ̀, kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ ò tá a bá wá ń ṣe lọ, tá a bá rí i pé ìdí wà pé ká papọ̀, ẹ á tún jọ jòkó, àjọ jíròrò ẹ̀ náà ni, àjọ sọ ni, á dẹ̀ tún papọ̀ bọ́. Ẹ tiẹ̀ jẹ́ ká pín náà, àtijọ́ ń ṣe papọ̀ wa, ẹ̀ rí solution sí.
Ẹ̀yin tẹ́ ń parọ́ pé solution wà lọ́wọ́ yín, kò ní yẹ yín. Ẹ̀ ní solution, ó lè ní gbogbo yín. Ipò lẹ̀ ń wá, authority lẹ̀ ń wá, kẹ́ ẹ jòkó sórí àga, kẹ́ ẹ pàṣẹ, ẹ bá mi pa èèyàn 50, ẹ lọ pa 40 kan fún mi, kẹ́ ẹ kórí wọn wá. And then wá ní authority, àṣẹ, kẹ́ ẹ sọra yín di Ọlọ́run. Ẹ̀ẹ́dẹ̀ kì í ṣe Ọlọ́run. Ìtẹ́ ń wá nìyẹn, ìtí Tinubu ń wá nìyẹn. Ṣówó ló ń wá ni? Ipò ló ń wá, authority, kó lè gbẹ̀san, kó lè fi ìyà jẹ àwọn kan. N tó ń wá nìyẹn. Ẹ gbọ́ wẹ́tẹ́wẹ́tẹ́ ọ̀rọ̀ lẹ́nu mi. Ṣebí mò ń sọ fún yín ni pé ẹ fà àwọn àgbààgbà, Ọlọ́run ló ń fìyàn sípò, agree, but ẹ̀yin tẹ́ pera yín lábíamọ, abíagbá wọn tẹ́ bíamọ kankan yìí, mo ti fi ọ̀rọ̀ yín sínú kóńdó, sínú kúlà. Mo dẹ̀ sọ fọlọ́run kó reserve ẹ̀ fún yín. 2023 tó bá sọ̀ sí ìdìbò wọn yẹn sẹ́, ṣé àwọn àpá wa ò ní nǹkan ìjà àti ẹ̀ múra ìjà, àmúra ìjà tẹ́lẹ̀ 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 rí, àsọpá fẹ́ jà tòrá àníbọn, àlọ́kọ̀, àládàá. Bó o má dáadáa ní lásán, wọn arrest yẹ. Ibẹ̀ làwọn kan ti ń kó AK-47, tán kó RPG dání, tán kó rìn kiri. Bọ́ǹbù náà fi bọ́ǹbù reluwé tán bọ́ǹbù yẹn o. Bọ́ǹbù kì í ṣòkòrò, kì í ṣògùsọ o, ẹ ṣògùsọ o, ẹ ṣe pẹtiróòlù o. Bọ́ǹbù àwọn kan náà ṣàrà tán gbé wọlé. Àdá lásán bá wà gbé dání, wọn arrest wa, wọn aláà ṣiṣẹ́ illegally. Mo ń listen sí program ọ̀rẹ́ mi kan lẹ́ni nínú rédíò lẹ́kìtì ń bẹ̀ yẹn. Wọ́n wọnú igbó, wọ́n dénú igbó, wọ́n láwọn tán bá nínú igbó, wọ́n ní ẹ̀rù bà àwọn OPC. Wọ́n wọnú igbó yẹn, gbà tán débẹ̀, wọ́n ní láti sá padà pé ẹ́ ní táwọn rí, ara wọn ò gbà. Kò síjọba ní Nàìjíríà. Ayé yín dẹ̀ ta. 2023 lẹ̀ pariwo, wọ́n á pa yín, wọ́n á pọ̀ mọ́ yín. Ẹ̀yin tẹ́ pariwo 2023 sẹ́ẹ̀ tó jẹ́ yẹn ló ka yín lára, tẹ́ ẹ̀ ronú ọ̀la àwọn ọmọ yín, tẹ́ ẹ̀ ronú pé ó yẹ kí àlàáfíà wà fún ọmọdé àtàgbà. Wọ́n á pa yín, wọ́n á pọ̀ ọmọ yín, wọ́n á pọ̀ ọkọ yín lójú yín, ẹ wọ́n á kú lójú yín. Tó bá dàbí pé mò ń ṣàpè fún yín, ẹ faramọ́ bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ́tì mí kàn kiri, ẹ̀yin lẹ́ sún mi kàn kiri, ẹ̀yin lẹ́ sún mi kàn kiri. Ara ń ta mí, inú mi ń bàjọ́ mi, inú ń kọ mi. Ọmọkùnrin yẹn láwọn sá jáde nínú igbó, ó lédè tí wọ́n sọ láwọn ò gbọ́. Ó ní wọ́n pọ̀ lọ ṣalalu ni. Ó ní kò sí irú nǹkan ìjà tí ò sí lọ́wọ́ wọn nínú igbó mbẹ̀. Tí n bá parọ́, ẹ confirm. Àdàbà FM náà ti sọ lé nínú program mo gbọ́. Ó lè lásọ yìí pé ẹlẹ́rìí tòun wà lọ́run. Ẹ confirm, Àdàbà FM l'Ondo State ni mo ti gbọ́. Ó ní ìwọ̀nba nǹkan táwọn tó ń lò ṣàkàbùlà kò tiẹ̀ fi pamọ́. Ó láwọn ọlọ́pàá ló tún wá gbà lọ́wọ́ wọn. Ó láwọn ò tiẹ̀ wá ready team láti lè sọ pé káwọn fi defend ara wọn. Moreover, oníṣàkàbùlà yẹn gan ò lè fèsì wọn, ṣùgbọ́n àwọn ò tiẹ̀ wá àti ṣàkàbùlà àti ṣàkàbóló, wọ́n ní kò tẹ̀ sí ìtàwọn wá ní dání. Ẹ̀yin kan dẹ̀ wà láyé, ẹ̀ ń pariwo 2023. Kàkà kẹ́ ẹ ké tantan, kẹ́ ẹ ké rárá, kẹ́ ẹ sunkún sáwọn tẹ́ ẹ̀ ń pè lólóṣèlú yìí lọ́rùn. Ẹ jẹ́ ká jókòó fún negotiate, ẹ jẹ́ ká jọ renegotiate, kájọ sọ́sọ̀tún, ká sọ sósì, bóyá kájíjọ máa ṣe or not. Tábàjọ máa ṣe òkè, ẹ jẹ́ kájọ kọ constitution míì, tàbí kó ní kálukú máa dá tiẹ̀ ṣe, ká wà ní kẹ́ tiẹ̀ sọ yẹ. Ìlú mi ní ẹni má jàdùn pọ̀ tán èèrà ká kẹ́ tiẹ̀ jàdùn ìtàn, kẹ́ wò bóyá wọ́n fún yín lápá. Kò sí èyí tẹ́ ẹ ṣe nínú ẹ̀. Ẹ̀ ń pariwo 2023, 2023, tẹ́ máa kú kó tó di ìgbà yẹn. Ẹ̀ tí ì rí kankan, ẹ ríran wò. Mò ń sọ fún yín ni, èpè yẹn kò tí ì ṣe báyìí ló máa jà yín. Ẹ jẹ́ kán dìbò yẹn ná. Àwa ò ní ta fẹ́ fi bá yín jà, ẹ̀yin ní gbogbo ẹ̀. Tá a bá ní kẹ́ ẹ má dìbò, tẹ́ bá kọ́ ọlọ́pàá yín síta, tẹ́ kó sójà yín síta, tán fèsì wa, tán ti tẹ́tí ẹnìkan tì wá mọ́lé ká má jáde títí tẹ́ fi parí ìbò yín. Kò sí ní ta lè fi yín ṣe. Ẹ̀ dì tán náà ni. Bẹ́ẹ̀ bá dì tán, bọ́lọ́run fi sọ ọkàn yín. Ẹ̀ tìjẹ́ tẹ́ bá rà wá mú ni o. Ẹ̀ kò síbi tẹ́ ẹ ti fẹ́ mú mi. Kí ni mo fẹ́ ṣe fún yín tẹ́ fẹ́ fi rí mi mú? Ẹ kọ́ bó ṣe ṣe yín lọ. Ẹ̀yin olùyàwó, à ń sọ̀rọ̀ fún yín, ẹlẹ́yìn ní kẹ́ máa lé kiri. Kò sí tí mo ní, èmi ní kẹ́ máa lé kiri. Àwọn Boko Haram wà bẹ́ẹ̀ yẹn, ẹ lọ fèsì wọn. Èmi tí mi ò ní ordinary ọ̀bẹ, ọ̀bẹ tí mo ní wà ní kíṣìn, ìyàwó mi fi ń dáná fún mi ni. Tí mi ò ní, èmi yẹn ní kẹ́ máa lé kiri. Armless person ní kẹ́ máa lé. Ẹ̀yin olórí ibú, torí pé mo sòótọ́ fún yín, ẹ máa lé mi, ẹ máa lépa mi, ẹ kú ni. Ẹ máa lé mi títí tẹ́ máa ti wọnú odò ni, ẹ wọnú omi ni, tẹ́ ẹ parun síbẹ̀ níbi tí Fáráò. Imagine, nínú igbó yẹn, nínú igbó yẹn, ó ní àwọn ògbà èdè, gbogbo igbó yẹn náà wà. Ẹ rí kankan ṣe. Kẹ́ ẹ tiẹ̀ kẹ́ ẹ protest lọ́sọ̀dọ̀ àwọn olórí yín tẹ́ ẹ ń pè ní politician yín.
2023 ló ń ṣe yín. Ibi tó wọ́ọ̀sì dé lára yín, ibi táwọn míì yín táyé yín ta dé, táyé yín wó dé, tẹ́ ẹ bá yí àwọn ọmọ yín jẹ́ lójú ẹ̀mí yín dé. Ẹlòmíì yín á pariwo, wọn ò tún ní fún, kò ní rówó gbà o, á ṣàbá wọn jáde. Tẹ́ ẹ bá jáde tán, at the end of the day, wọ́n á ra buns, wọ́n á gbé buns lé lọ́wọ́, á jẹ buns, wọ́n á fún ní pure water àbí table water sí. Á wá mu bottle water yẹn, á jẹ buns yẹn lé. Ó ti jẹ odidi ọdún 4, ó tún fìyà jẹra ẹ̀ lọ́nà méjì. Ah! Àti pé kéèyàn gbọ́n yìí, Ọlọ́run ló fún yàn, kì í ṣe kí èèyàn kan dédé ń gbọ́n, àfi Ọlọ́run. Èèyàn dédé ń gbọ́n o, Ọlọ́run ni o. Torí tí bá ṣe bẹ́ẹ̀ ni ọpọlọ yín kò dorí kodò. Ẹ rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba ń rówó oṣù gbà. Ká má sọ pé wọ́n á ti ẹ̀rọ owó gbà pé wọ́n ìgboro á ti dùn díẹ̀, ìgboro òdùn. Àwọn òṣìṣẹ́ ìjọba ò rówó gbà. Àwọn state kan wà tó ń gba 10%. State mi báyìí, 10% náà ń gbà, 10%. Ìyẹn ni pé ẹni tó bá gba 50,000 lóṣù, á gba 5,000 wálé. Inú yín dùn, ẹ̀ ń pariwo 2023. Ah, ẹ wo, èpè yẹn máa mọ yín o. Àdàbí kọ́lọ̀ ń sèfù yín. Ẹni tó bá gbé wọlé 2023 yẹn, kó ṣe yín dáadáa, kí gbòòrò dùn, kó sọ epo di ₦20, kó sọ gbogbo nǹkan dẹ̀rọ̀, kó má sí kí school títí láti primary títí tó fi dé university kó dáa, kí salary yín bẹ̀rẹ̀ sí ní regular, kó má sí gbèsè, kí gbogbo ẹ̀ lọ, kó tún increase ẹ̀ fún ìyẹn nìkan lẹ fi save. Kẹ́ má wàá sunkún síta. Tẹ́ ẹ bá sunkún, ẹ ti wá ná lórí ara yín. Ẹ máa gbọ́ kòbókò ni ilẹ̀, ẹ dúró sílẹ̀ báyìí, a máa gbóná, a máa gbòdì, atẹ́gùn afẹ́sí yín báyìí, ẹ fẹ́ kú ni, ẹ kú ni. Ẹ mélòó ni ilẹ̀ fi mọ́? 2023 òun kọ́ ló dé. March ti parí, today is 29 March ti tán. Kẹtó ṣẹ́jú bí eléyà àti wọ December 2023 dé. Ẹ gbọ́n wo àríran wò ìrìn mọ́rin ọ̀rọ̀ kàlẹ́ ló sọ bẹ́ẹ̀. Ẹ tí ì mọ nǹkan kan, ẹ̀wọ̀n ìmọ̀ ń kún. Jẹ́ fáwọn tó bá fẹ́ kọ́ láàyè kan pè ló bí mi sí yín lọ. Àwọn kan àti kóra wọn jọ, wọ́n tiẹ̀ tún lọ ń kọ Yorùbá anthem, wọ́n rúra wọn lọ sí Àbújá. Ẹgbẹ́ ti rí wò, wọ́n kóra wọn lọ Àbújá, wọ́n tún lọ ń kọ Yorùbá anthem. Kà sí iṣẹ́ wo lẹ́yìn? Ẹ wò wọ́n, ẹ wò wọ́n, ẹ rí wọn. Ẹ rí wọn. Olórí burúkú tó wà níwájú jẹ ọgbà ẹ̀wọ̀n ló wà ńgbà tán mú jáde tán sọ pé òun ló win election. Kéèyàn wà nínú cell kan dẹ̀ declare pé ó win election. Ẹ rí pé ó lé ní Nàìjíríà yín. Wọ́n ní ẹ ti fi èké, ẹ ti fi pinlẹ̀ nǹkan ẹni kìíní kan ṣe gbá nípàkọ́ kẹ́ ẹ yá pẹ̀lú yín mọ́ ni. Ẹgbọ́n sókè sà os àjọ máa abátù yẹn.
Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ takuntakun. Ọlọ́run á fún wa lérè lágbára Ọlọ́run.
Àṣẹ
àní ṣe lásán.
Ẹ máa sọ̀rọ̀, à ń gbọ́ yìí.
Ok, ṣe rí, Ọlọ́run ti pálòwé fún wa, ó ti fi hàn wá ní gbangba. Ṣe rí, ṣe mọ̀ pé lẹ́yìn báyìí Nàìjíríà, mo kàn fẹ́ sọ̀rọ̀ lọ síbẹ̀ ni o. Nàìjíríà play World Cup qualifier, ṣe àwọn pé Ghana já wọn? Ṣe àwọn pé Nàìjíríà ò qualify, wọn ò lọ sí World Cup?
Wọn ò síbi tán lọ.
Yeah. So ara àpẹẹrẹ tọ́lọ́ fi hàn wá nìyẹn, ṣùgbọ́n ó kàn ṣe mí láàánú pé majority àwọn èèyàn wa, honestly, iye wọn ti rà, ọpọlọ wọn ti rà. Ṣùgbọ́n lọ́lá Ọlọ́run, lọ́lá àṣẹ̀dá, ibi tá à ń lọ a máa débẹ̀, nítorí pé kí ni, majority kan ló máa ń gba ìlú. Few people, àwọn tó capable, àwọn tó mọ̀ pé àwọn ṣe tán, àwọn fẹ́ lọ, inú oko ẹrú làwọn wà, àwọn náà máa ń gba ìlú. So kò jọ mí lójú púpọ̀ bí àwọn èèyàn wa bọ́ ṣe ń ṣe, tó jẹ́ pé alábọ̀dé ló pọ̀ jù náà àwọn èèyàn wa. I don't care, kò kàn mí, kò kàn wá, òun ló pọ̀ jù náà àwọn èèyàn wa. Ó dẹ̀ ń ṣe mí láàánú gan. Ṣe rí àwọn Fúlàní, àwọn terrorist Fúlàní, wọ́n bomb train, wọ́n ń já, wọ́n lọ attack airport, wọ́n lọ ń disturb election.
Ṣé mo pé kò sí politician àwọn kan tó jáde tó condemn wọn? Buhari ò jáde kó condemn wọn o. Tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá náà ti disturb election, wọ́n ti kó gbogbo sójà Nàìjíríà, wọ́n ti kó wá sílẹ̀ Yorùbá o. Ṣe ti rí báyìí? Ṣe ti rí double standard báyìí? Táwọn wèrè kan, àwọn òpònú kan tó dẹ̀ jẹ́ ọmọ Yorùbá ni wọ́n, tó jẹ́ pé orúkọ Yorùbá ni bàbá, orúkọ Yorùbá ni bàbá wọn, Yorùbá ni ìyá wọn, orúkọ Yorùbá náà fi ń pè wọ́n láti ìkókó tó fi dàgbà, wọ́n sì ń claim wọn Nàìjíríà. It's a pity. Another thing tí mo fẹ́ sọ, níbi tí mo wà yìí, èèyàn kan lọ sí ọ̀dọ̀ TB Joshua ní 2019. Ó wá ń béèrè lọ́wọ́ mi ní just last week ni. Ó ní pé ṣé ìjọba wà ní country yẹn ṣá? Ẹ mọ oríṣi tó ṣe béèrè question yẹn. Ó ní pé the mode of transportation ní Nàìjíríà, wípé ó kù díẹ̀ káàtó, wípé gbogbo àwọn bọ́ọ̀sì tó ń rí wọ́n fi ń ṣe transportation, pé bọ́ọ̀sì ayé àtijọ́ wọ́n fi ṣe transportation, pé àwọn èèyàn tó wá hang sí mọ́tò, sára mọ́tò bí ẹrù, wípé kò sí traffic light kankan lójú ọ̀nà, wípé ṣé ìlú yẹn níjọba, wípé ìlú yẹn ò jọ ìlú tó níjọba o. The same African country tí Nàìjíríà wèrè yẹn tó ń claim pé àwọn jù lọ, wípé giant of Africa làwọn.
So kí la wá ń tọra wa fún? Nothing is working.
Nigeria, nothing is going to work in Nigeria táyé máa fi parẹ́. Tó bá wu àwọn wèrè yẹn tó ń pera wọn ní òṣèlú yẹn, tó bá wu àwọn wèrè yẹn tó ń pera wọn náwọn pásítọ̀ yẹn, tó bá wu àwọn wèrè yẹn tó ń pera wọn ní babaláwo, tó bá wu àwọn wèrè yẹn tó ń pera wọn ní àfà, kó máa pariwo wọn Nàìjíríà tí ayé máa fi parẹ́. Ọlọ́run ò lè gbọ́ igbe wọn torí Ọlọ́run ti padà lẹ́yìn Nàìjíríà. Gbogbo wọn yẹn ń tẹ̀jẹ̀ sílẹ̀ ní Nàìjíríà yẹn, tó dẹ̀ yẹ pé ọwọ́ àwọn Fúlàní ló ti wá, táwọn Yorùbá wa tó dẹ̀ pé àwọn ní politician tó dẹ̀ sì ń claim wọn Nàìjíríà. Imagine, kò dẹ̀ séyàn kankan tó dẹ̀ máa sọ̀rọ̀ against wọn. Ẹ̀wọ̀n Fálànà tó pe ẹ̀ lọ́mọ Yorùbá, ṣé mo pé lórí ọ̀rọ̀ Yorùbá Nation lájọyọ̀ yẹn kó dákẹ́ ni? Ṣùgbọ́n tó bá kan ọ̀rọ̀ politician àbí tó bá kan ọ̀rọ̀ senator kan, ìgbà ilẹ̀ máa rí Fálànà tó máa sáré dìde. Ibi tó wà, ibẹ̀ ni gbogbo wọn ń lé, ibẹ̀ ni gbogbo wọn ń sá lọ. Ṣùgbọ́n ọjọ́ ọ̀la àwọn èèyàn wọn kò kàn wọ́n. Táwọn bá ṣáà ti rí jẹ, táwọn bá ti rí mu, táwọn bá ti lè travel, tó ti lè lọ sí any country tó wù wọ́n, tó ń lo diplomatic visa láti fi travel, wọ́n ti believe pé everything ti wà okay. So ọ̀rọ̀ Nàìjíríà yẹn, mo kàn mo kàn èmi kàn èmi kàn èmi kàn nígbàgbọ́, mo dẹ̀ ń gbà ládùúrà pé ní 2022 yìí o, àwa Yorùbá a máa dá dúró. Kò dẹ̀ sí nǹkan tó dẹ̀ máa dí wa lọ́wọ́. Tó bá wu àwọn Fúlàní kọ́ lọ kó gbogbo Fúlàní tó wà ní gbogbo Áfíríkà, gbogbo world wa, igbe kan wá fèsì wa, a máa dá dúró. Àṣẹ Ọlọ́run ni.
Lílọ ní kẹ́yìn Bọ̀ yìí à ń lọ.
Ọ̀rọ̀ tọ́lọ́run ti sọ ni, kò dẹ̀ sí nǹkan tó máa yẹ ẹ́. So bó ṣe ń dùn yín ló ń dùn èmi náà o. Àwọn kan kì í ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ ni o, ṣùgbọ́n àwọn tí wọn ò tí ì gbọ́n, àwọn olókàn dùn mí fún jù. So kọ́lọ́run ràn wá lọ́wọ́. Ibi tèmi lè dá sétò mọ́ nìyẹn, bàbá mi. Ẹ máa gbé tó bọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣeun. Ẹ jẹ́ ká tún fún àwọn míì láàyè. Ẹ rí fídíò tí mo fi hàn yìí, ẹ rí pé àwọn ìyá wà ń bẹ̀, àti ìyá tí ò ní pẹ́ kú, ìyá tó ti ní cancer, ìyá tó ti ní diabetes tí ò rọ hospital yà sí. Àwọn eléré ibú màmá tán ti jayé ọmọ wọn máyé.
Hello.
Ẹ jẹ́ ká máa ṣe ní kánmọ́nkébé òjé ẹgbẹ́ òsókè.
Ẹ hello, ọmọlúkà.
À ń gbádùn yín, ẹ máa sọ̀rọ̀, ẹ ṣé gan.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
So mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn topic yẹn.
Ẹ ṣeun.
Anyway, so nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé gbogbo àwọn tó ń ṣe ronú 2023 yẹn, ẹni ẹ kàn máa fi wọ́n, ẹ máa ro, ẹ kàn ẹ gbé wọn sẹ́gbẹ̀ẹ́ kan. 2023 kankan ò lè ṣẹlẹ̀ because in as much as tí èèyàn kan ò bá fún wa mo ní gbogbo wọ́n address, mo direct ilé sí àwọn ọmọ àlè olórí burúkú tó ń pariwo 2023. Tí ò bá sọ fún mi nínú constitution ni pé òyìnbó England kò sọ pé after 100 years.
A gbọ́dọ̀ ṣe constitution, as in a gbọ́dọ̀ padà, a gbọ́dọ̀
A gbọ́dọ̀ renegotiate. Renegotiation.
A gbọ́dọ̀ tuntun tó amalgamation ẹ̀. In as much tí èèyàn ọmọ àlè yóò bá fún wa ní answer ẹ̀, ẹ wo gbẹgẹdẹ máa gbiná o. Ẹ lè tí a máa tẹ̀sí wọn létí pé now a máa ní side o, bros, I mean, Ọmọlúkà, a máa ní side nísìnyí o, because àwọn ọmọ àlè máa ní side títí wọn, àwa ọmọ ọkọ náà máa ní side títí wa. Àá dẹ̀ yọ kóńdó, àá dẹ̀ yọ kò mọ̀ sí, because the rule is a rule, you must follow the rules. And ẹ̀yin ọmọ àlè sọ pé ẹ máa break rules, àwọn ọmọ ọkọ òde nígbà fún yín, a máa para wa. Ẹ tètè á sọ fún gbogbo àwọn tó ń gbọ́ yín nǹkan tí now that's the line, that's the battle line. Ẹ̀yin ọmọ àlè sọ pé ẹ fẹ́ ṣe kan sí 99 constitution tó òyìnbó sọ pé after 100 years you must call for referendum. Ibi tí èmi dúró sí nìyẹn. Èmi máa ẹ wò á bọ́ǹbù, èmi sọ síta ni a máa bọ́ǹbù àwọn ayékẹ́ máa gbọ́ sí, because rule is rule. If you break the rule, we will destroy everything, period. So nípa Tinubu yẹn náà, ọmọ àlè ni o, side ọmọ àlè, àwọn Àbíkẹ́ Dábìrì, side ọmọ àlè, àwọn Oyèdépò, Adébóyè, ọmọ àlè ni wọ́n. A máa wọ Redeem Church, a máa bọ́ gbogbo àwọn olórí burúkú ní, simple as ABC. Ṣẹ́gbọ́n, ẹ ṣé, ẹ máa gbé tó lọ, ẹ máa gbé tó lọ.
Ṣe àdúpẹ́ tó. Ẹ jẹ́ ká gba ìpè sí, ẹ jẹ́ ká gba ìpè sí ká lè round up. 07046092484. Ẹ má pe nọ́mbà yẹn direct, ẹ pè ní WhatsApp nìkan tàbí kẹ́ message WhatsApp nìkan. Ẹ ti rí tí mo WhatsApp only, ẹ má pè é direct, mo ti tẹnu mọ́ fún yín. 07046092484. Ẹgbọ́n sókè, à ń gbọ́ yín.
Mọ lókà.
Bàbá mi.
Lókà lókà.
Eléènìyàn.
Ẹ̀ka lẹ́sà.
Báyìí ìjọ èèyàn mi.
Ẹ̀kú ètò.
Kò ní bàjẹ́ fún yín.
Ẹ ti rí.
Ó mà hàn o.
Ọpẹ́ ní fọlọ́, gbogbo ètò yìí là ń gbọ́.
Ẹ ṣeun.
Yorùbá máa lágbára ọlọ́ àwọn délẹ̀ lérí.
Àṣẹ Èdùmàrè.
A máa dé, ó di dandan, a ti bọ́ lọ́wọ́ ẹrú.
Ẹ ṣeun.
Àgbàdá Ọlọ́run ọba kí ọ̀rọ̀ bí kẹ̀kọ́ máa gbàdúrà. Amẹ́ka máa gbàdúrà. Ilé Yorùbá àyíkẹ́rẹ́ rí akọ̀ ń gbòòrò, Yorùbá kọ́ ń gbòòrò, àti kí àtàgbàlagbà. Akọ̀ ní ìgboro, akọ̀ tá a jáde lọ, tá a sáfù káàkiri. Tí ọ̀rọ̀ bí kẹ̀kọ́ máa gbàdúrà kí Yorùbá kọ́ máa di terrorist gbogbo àgbáyé. Britain kan máa gbàdúrà, Amẹ́ríkà máa gbàdúrà. Tí Yorùbá jẹ́ tá jẹ́ terrorist, wàhálà àti pọ̀jù bàbá mi nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà, l'Amẹ́ríkà, gbogbo àgbáyé. Ọlọ́run àgbàdúrà wo.
Àmín, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ̀mí kúkọ́ wọ̀ bí àgbẹ̀.
Àmín, ẹ ṣeun.
Bàbá mi.
Ẹ ṣé gan. Ẹ lọ ẹgbọ́n sókè.
Ẹ̀lẹ́ kalẹ́, Ọmọlúkà.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́, pé ètò.
Ẹ ṣeun.
Ẹ pé.
Ẹ ṣe, à ń gbọ́ yín o.
Ọlọ́run á gba ilẹ̀ wa fún wa lágbára Ọlọ́run. Lọ́dún tá a wà yìí kò ní lọ́dún tó ń bọ̀ lágbára Ọlọ́run, because àwọn ò lẹ́lẹ́kṣọ̀ kọ̀ọ̀kan táwa fẹ́ ṣe nílẹ̀ yẹn, nílùú location 419 yẹn, àwọn ò ní election kọ̀ọ̀kan tí a fẹ́ ṣe.
Àmín o.
Nǹkan táwa dúró lé lórí ni wípé torí àwọn ọmọ ọkọ Yorùbá, nǹkan táwa dúró lé lórí ni wípé no election, a fẹ́ gba òmìnira. Àwa náà fẹ́ dá dúró gẹ́gẹ́ bí ìlú, gẹ́gẹ́ bí nation, because ara àwọn ìlú tó jẹ́ pé wọn ò tó lẹ̀ Yorùbá tí wọ́n dá dúró tó, kí wá ló wá ṣàwà? Kí ló ṣàwà? Mo tiẹ̀ wo program kan ní, ṣé kìí ṣe jẹ́ àná kọ́ ni, tí woman kan pè sórí program David Hamilton pé òun máa wo àwọn Yorùbá nation yẹn ni, pé gbà tó di pé wọ́n ti ń bú àwọn àgbàlagbà, tó ti ń bú àwọn ọba, tá lọ́ba, àwọn wo lọ́ba, àwọn ọba tó yẹ pé wọn ò kí ẹ láìpẹ́, wọn ò kọ̀ wọ́n, bọ́n ṣe ń pa àwọn èèyàn, kò sọ́ba kọ̀ọ̀kan tó jáde síta tó sọ̀rọ̀. Wọ́n wá ní wọ́n sọ̀rọ̀ ságbàlagbà. Àwọn ń tà lágbàlagbà, àwọn àgbàlagbà tó bá fẹ́ kán sọ̀rọ̀ tí wọ́n, káwọn náà bọ́ síta kán sọ̀rọ̀. Ó ní ẹ torí ẹ ni òun ò ṣe é wo Yorùbá nation mọ́, wọn ò lẹ́kọ̀ọ́, wọ́n máa ń bú àgbàlagbà, àwọn àgbàlagbà.
Ọgọ ẹrú èèyàn bẹ́ẹ̀ ti mọ̀ pé ẹnìyẹn ò lẹ́kọ̀ọ́, òun fúnra ẹ̀ ní ò lẹ́kọ̀ọ́. Ẹ ti mọ̀ pé òun fúnra ẹ̀ gan ni ò lẹ́kọ̀ọ́.
Ẹni tó sọ̀rọ̀ yẹn ni yẹn stupid. Ọmọ Yorùbá ló dẹ̀ pé rẹ.
Orí ò pé rárá rárá pé wọ́n sọ̀rọ̀ ságbàlagbà ká làwọn àgbàlagbà. Àwọn bàbá yìí, wọ́n pa àwọn èèyàn kú, wọn ò sọ̀rọ̀, wọn ò jáde, wọn ò sọ̀rọ̀. Gbogbo wọn, Tinubu lọ sọ́dọ̀ wọn, wọ́n ń gbowó lọ́wọ́ Tinubu. Wọn ò lè bá Tinubu kọ́ bá sòye tó ń jò sọ̀rọ̀. Wọ́n sọ pé wọ́n sọ̀rọ̀ ságbàlagbà sálàgbàlagbà. Ẹ má sọ̀rọ̀ ságbàlagbà, ẹ má bá gbàlagbà. Òun ló fún wa débi tá a dé yìí.
Ẹ jẹ́ ń pa yín lẹ́rìn.
Lọ́jọ́ òní torí
Ọjọ́ tí Tinubu wá sékìtì, ẹ ti gbọ́ pé kábíyèsí yọ blow. Ọba ọba ṣí, ó yọ ìlẹ̀kẹ̀, ó ní gbàgbé ìlẹ̀kẹ̀ yìí o, gbàgbé ìlẹ̀kẹ̀, máa gbá ẹ ní blow, wá gbádùn mi dáadáa ọba, torí owó inú polybag.
Wọ́n má sọ̀rọ̀ Ẹ àwọn ní kọ́ máa sọ̀rọ̀ ságbàlagbà sálàgbàlagbà òsì, àwọn àgbàlagbà òsì, àwọn àgbàlagbà tó ń support wa, tó ń support àwa Yorùbá.
Ayé mi o.
Àwọn làwọn mọ̀ pé àgbàlagbà gidi, kì í ṣe àwọn àgbàlagbà wèrè tó ń tẹ̀lé àwọn politician, tó ń gbowó lọ́wọ́ àwọn politician. Àwọn yòó ń ṣàgbàlagbà rárá. Àwọn àgbàlagbà pé ṣé ṣe Nàìjíríà náà tó respect àgbàlagbà?
Wọ́n fọ́ ojú ẹ̀ ìwọ.
Ṣé wọ́n respect àgbàlagbà ní abroad? Òye dẹ̀ sọ, ó dẹ̀ pé ẹ̀ pé abroad lòún wà, tó wá ń tó ṣọ̀rọ̀ lẹ́nu.
Ẹ fi wọ́n lẹ̀ jàre.
Kó wá join Yorùbá Nation.
Inú wọn pò. Ó yé wa, a mọ bó ṣe ń lọ.
Nídìí ẹ.
Màámi.
Wọ́n sọ pé wọ́n sọ̀rọ̀ ságbàlagbà, kò ní da fàgbàlagbà. Gbogbo àwọn pásítọ̀ Adébóyè, gbogbo wọn, wọ́n rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ò lè sọ̀rọ̀. Àwọn pásítọ̀ oníjẹkújẹ, àwọn tẹ́pẹ́ kì í ṣe Ọlọ́run ló pè wọ́n, kan tó máa jẹ náà wá. Wọ́n ní school, àwọn mẹ̀kúnnù ò lè lọ sí school tó ń lọ. Àwọn idiot gbogbo wọn á sọ pé wọ́n sọ̀rọ̀ ságbàlagbà, kò ní da fáwọn àgbàlagbà náà. Nǹkan tí mo ní pé kí n dá sí nìyẹn.
Ẹ ṣé màámi. Ẹ mọ̀ pé inú ò tí ì bí yín bẹ́ẹ̀ yẹn, tínú bá bí yín, ẹ sọ̀rọ̀ jù yẹn lọ. Ẹ ṣeun. Kábíyèsí yọ blow, gbàgbé ìlẹ̀kẹ̀ o, máa ju ìlẹ̀kẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, máa gbá ẹ ní blow dáadáa. Bàbá mi gbowó mi. Ah, ó fẹ́ kú ni. Ah, ayé ẹ̀ bá mi gbowó. Kábíyèsí sọ̀rọ̀ ẹ̀ di Anthony Joshua. Oh God. Ah, Yorùbá, ojú Yorùbá ń rí nǹkan o. Ah, ọmọ Yorùbá o, ẹ jẹ́ àgbà pé ẹyọ kan sí ká máa lọ lé. Last caller, 07046092484. Ah, Yorùbá, ojú máa ń rí o. Iléyá, Iléyá o, ọmọ Odùduwà, Iléyá, Iléyá, Iléyá o, ọmọ Yorùbá o, Iléyá. Bí a ò bá mọ bí tá mi lọ, ṣèbó yẹ ká padà sílé, ká jáwọ́ lápọ̀n tí kò yọ, ká lọ gbómi lákàná. Iléyá, Iléyá o, ọmọ Odùduwà o, Iléyá. Tẹ́ ẹ bá mọ bí tẹ́ ẹ lọ, ó yẹ kẹ́ ẹ mọ bí tẹ́ ẹ ti ń bọ̀. Go back to the ancient path. Ojú ọ̀nà ìgbà, ẹ padà sójú ọ̀nà ìgbà ni bí mo ṣe máa ń sọ. Ẹ padà sójú ọ̀nà ìgbà ni, the ancient path. Ẹ padà síbẹ̀. Bóyá ìgbà yẹn lẹ́sẹ̀ máa get ara yín dáadáa, ẹ máa mọ ohun tọ́lọ́run pè yín fún, ẹ̀yin ìran Yorùbá. Ẹ jẹ́ ń gba ìpè ẹyọ kan sí kí n tó máa lọ, kí n tó máa fìyẹn sí bọ́bọ̀ yìí fún yín. Only one, only one. Ẹ jọ̀ọ́, good day sir. Ẹ mo ti rí ẹ bẹ́ẹ̀ yẹn, jẹ́ fún ìránṣẹ́ sí ẹ. Good day sir, ó ti gbà bẹ́ẹ̀ yẹn. Tó ká tó máa lọ, ṣé o ti send petition tiẹ̀? Tó o bá ti san yẹn ní www.ominirayoruba2022.org, tó o bá ti san yẹn, títí lọ ṣe tiẹ̀, lọ sí Google, wàá rí correct one níbẹ̀. Tó o bá dẹ̀ fẹ́ gbogbo wàhálà yẹn, lọ ra message Ọmọlúkà pẹ̀lú nọ́mbà tí mo pín nìyẹn, 07046092484. Message mi, Ọmọlúkà, jọ send petition yẹn sí mi, màá forward ẹ̀ sí ẹ kò lè ṣe. Àwọn kan send tí wọ́n sí mi, mo bá wọn ṣe, ṣùgbọ́n iṣẹ́ pọ̀ lọ́wọ́ Ọmọlúkà. Ẹ má sọ pé dandan dandan èmi ni kí n bá yín ṣe. Ẹ jẹ́ ń kọ́ yín bẹ́ẹ̀ ti ṣe, máa ṣe àlàyé fún yín dáadáa, ẹ mọ̀ ọ́n. Bàbá mi, ẹ gbóhùn sókè, last caller wa nìyẹn.
Ok, ẹ kú iṣẹ́ takuntakun o.
Ẹ ṣé, bàbá mi.
Èyí tí mo kàn fẹ́ dá sí náà ní ọ̀rọ̀ ti David Hamilton yẹn. Mo watch program yẹn náà lóòótọ́. Topic program ẹ̀ òun ni "I'm not against Tinubu's presidency." Kìíní ẹ̀ nìyẹn, topic ẹ̀ nìyẹn. Ó ti pẹ́ tí mo ti máa watch Ó ti bá mo ti máa watch program rẹ̀. Mo wá sọ pé kì í ṣe ara, it's not for Yorùbá nation at all.
No, everybody mọ̀ ìyẹn. Ẹ̀ dídà, ẹ má tẹ sọ̀rọ̀ lọ sọ́dọ̀ ẹ̀, gbogbo ayé ló mọ̀ yẹn, sọ ẹ̀ dídà ti sọ̀rọ̀ lọ́bẹ̀.
David Hamilton, mo ní politician nìyẹn. Mo ní ohun tó dẹ̀, mo ní ohun tó ló máa ń claim pé òun sọ òótọ́ fún àwọn Yorùbá nation, pé ìyẹn ló wá jẹ́ kó dojú ìjà kan. Mo wá ní òótọ́ kọ́ ló ń sọ. Mo ní politician ní ìwọ. Mo ní ṣùgbọ́n àwọn Yorùbá nation, mo ní ọ̀nà tí wọ́n gbà fún ló ń tiẹ̀. Mo nígbà tó ti jẹ́ Yorùbá, mo ní ohun tó bá kàn ṣe ni pé ó bá kàn tẹríba kó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ Yorùbá nation kájíjọ ṣiṣẹ́ yìí pọ̀. Ṣùgbọ́n ìwọ politician, ìwọ fẹ́ máa advice àwọn Yorùbá determination group ní advice ẹ ò ní work lọ́dọ̀ Yorùbá nation. So nǹkan tó mo kàn fún lé.
Network ọ̀dọ̀ daddy, ó máa ń sá lọ ni, ó tún ti sá lọ bẹ́ẹ̀ yìí. Ẹ jẹ́ máa rí kí ló ṣẹlẹ̀, comment ti sá lọ tán. Ẹ ló ẹgbóhùn sókè. À ń gbọ́ yín. Ẹ ló tó a ní rí ju báyìí lọ. Tó o bá tí sign petition tìyẹ, tètè bá mi sign yẹn. Tó o bá ní link yẹn, message Ọmọlúkà ní 07046092484. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń send message sí direct SMS, ẹ má send SMS, ẹ message mi ní WhatsApp, WhatsApp, WhatsApp. Ẹ má send direct WhatsApp, WhatsApp. Àgbékọ̀ mọ́, àníri ju bẹ́ẹ̀ lọ fún ti ìní. Kọ́lọ́run ọba ẹ̀mí kó dẹ̀mí wá sí di ọ̀la ní agbára Ọlọ́run. Mo ti àwọn tí mò ń torí wọn ń bọ̀ lọ́la, message yẹn ó máa dọ̀dọ̀ wọn. Ẹ pín eléyìí kẹjẹ kó rìn, ẹ pín dáadáa. Oore tẹ́ ẹ lè ṣe ìran Yorùbá nìyẹn, tẹ́ ẹ lè ṣe Ọmọlúkà. Ẹ jẹ́ kán gbọ́ tí ọ̀la yẹn. Ẹ lọ háyà àwọn èèyàn wá, kán wá join mi, kán wá fetí wọn, kán wá fi gbọ́ ẹ̀sìn ara wọn. Àwọn tí mo fẹ́ wá sọ̀rọ̀ lé lórí lọ́la, ẹ rí wọn lọ́la. Wọ́n pọ̀, wọ́n ò pọ̀ rárá rárá, wọn ò ju bí méjì àbí mẹ́ta lọ. Ṣùgbọ́n ọ̀la yẹn, àjọ máa tátán fúnra ni. Ọ̀la la tún máa pàdé. Ọmọlúkà ni mò ń jẹ́. Ojú òní tì yín, ojú yín á rí Yorùbá nation, ojú mi á rí. Àjọ máa débẹ̀ ni, dandan ni, láṣẹ Ọlọ́run, lógo Ọlọ́run. Ọdún ìdẹ̀ ni o. Kí ni tó ṣòro ṣe fún Ọlọ́run? Kò sí nǹkan náà, kò sí nǹkan náà níwájú Ọlọ́run tó ṣòro. Gbogbo nǹkan ní ṣíṣe níwájú Ọlọ́run. With God, all things are possible. Don't give up. Our miracle, our Yorùbá nation is on the way. Bàbá mi olórin ló kọ. Ọ̀la la tún máa pàdé. Ẹ pín. Tó o bá subscribe, subscribe síbẹ̀. Ọmọlúkà ni mo ń jẹ́. Ó dọ̀la.